Those prayer points, those prayer arrangements, you can use them at any time. I intend doing that so that at the end of the year you would have at least 52 prayer arrangements.
Bí mo ṣe ń sọ fún wa pé àwọn ọ̀rọ̀ yìí, àwọn sáàmù yìí, ẹ lè máa lò fún gbogbo ìgbà tẹ́ bá fẹ́ gbàdúrà. Tẹ́ bá ti wá ní lọ́wọ́, ẹ rí wípé ẹ ti ní bí 48 lọ́wọ́.
May God be with you.
60. Àmín.
The God of our fathers.
Ọlọ́run bàbá wa.
The God of our fathers.
Ọlọ́run àwọn bàbá wa.
God
Ọlọ́run
is the creator of the universe.
Òun ni olùdá ayé.
He is He that created all things, but was not created.
Òun ló dá ohun gbogbo tí a kò dá òun fúnra rẹ̀.
From John chapter 1, verse 1 to 5, we see the fullness of God Himself.
A rí lẹ́kùnrẹ́rẹ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Jòhánù orí kìíní.
Says, "In the beginning was the Word.
Ó ní ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà.
And the Word was God,
Ó ní Ọlọ́run ní ọ̀rọ̀ náà.
and God was the Word,
And God was the Word.
Ó ní ọ̀rọ̀ sì ní Ọlọ́run pẹ̀lú.
and through Him all things were made.
Ó ní nínú rẹ̀ ó ní gbogbo la dá.
And there was nothing that was made without Him.
Ó ní lẹ́yìn rẹ̀ kò sóhun kan tá a dá.
Now, before Him there was none.
Ṣáájú rẹ̀ kò sẹ́nikẹ́ni.
After Him there is none.
Lẹ́yìn rẹ̀ kò sẹ́nikẹ́ni.
The depth of His knowledge is unsearchable.
Ìjìnlẹ̀ ọgbọ́n rẹ̀ kò àwa márìdí ni.
And that's why the Seraphim hymn will say, "Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà."
That is why I was àwọn orin àwa ti Kérúbù àti Séráfù, orin inú ìwé wa sọ wípé this word is very unsearchable.
Is wondrous
Ó jẹ́ oníyanu.
and is omnipotent.
Ó jẹ́ ẹni tó wà níbi gbogbo ní àsìkò gbogbo.
No one has ever seen his face.
Kò sẹ́ni tó rí ojú rẹ̀ rí.
I think the media would assist us to display the message. No one has ever seen his face.
Kò sí ẹni tó rí ojú rẹ̀ rí.
No one sees his face and lives.
Kò sì sí ẹni tó rí ojú rẹ̀ pẹ̀lú tí ó máa gbélé ayé.
And we saw Moses.
Bẹ́ẹ̀ náà ni Mósè.
He saw his back view.
Àkọ̀yìnsí rẹ̀ ló rí.
He was the only one that had the opportunity to see the back view of God.
Òun nìkan ni a fún ní àǹfààní láti rí àkọ̀yìnsí Ọlọ́run.
Moses was praying,
Mósè ń gbàdúrà,
having a strong discussion with God.
Ó ń bá Ọlọ́run jíròrò.
And because he was so close to God,
Nítorí ó sì súnmọ́ Ọlọ́run tó bẹ́ẹ̀,
he told God that, "Father, if I see favor in your face, let me see you. Let me see your face."
Ó wá sọ fún Ọlọ́run pé tí èmi bá rí ojú rere gbà ní ọ̀dọ̀ rẹ Olúwa, jẹ́ kí n rójú rẹ̀.
As much as God loved Moses,
Bí Olúwa ti fẹ́ràn ẹ̀ tó bẹ́ẹ̀,
God loved him to the extent that he said, "Look, no one sees my face and lives.
Ọlọ́run wá sọ fún pé kò sẹ́ni tó rójú mi tó gbélé ayé mọ́.
But because I love you,
Ṣùgbọ́n nítorí mo nífẹ̀ẹ́ rẹ,
I will pass through and show you my back view.
èmi ò kọjá lọ, màá sì fi àkẹ́yìnsí mi hàn ẹ́.
Even that back view, I will shield you, I will protect you, or else you will die, you will freeze.
Àkọ̀yìnsí mi gan bó o bá rí èmi,
You will roast. It's either you freeze or you roast to death."
màá ní láti dáàbò bò ẹ́ kó má bàa gbẹ gógó àbí kí o bá kó má bàa gan.
In Exodus chapter 33, verse 19, it says, "And I will make all my goodness pass before thee, and I will proclaim the name of the Lord before thee."
Èyí wà nínú Exodus 33 19.
I'm reading Exodus chapter 33, verse 19.
Exodus 33 19.
And the name of the Lord will come before thee,
Orúkọ Ọlọ́run yóò wà pẹ̀lú mi, yóò wá síwájú mi.
and will be gracious
Èmi yóò
And I will be gracious I will be gracious, and will show mercy on whom I will show mercy.
to whom Yes.
And he said, "Thou canst not see my face, for thou shalt no man see me and live."
See, I will be gracious to whom I will be gracious.
Èmi yóò ṣàánú fún ẹni tó wù mí láti ṣàánú fún.
I pray that amongst those that God will be gracious to,
Mo gbà á ládùúrà láàárín àwọn tí Ọlọ́run máa ṣàánú fún, lónìí ìwọ máa jẹ́ alákọ̀ọ́kọ́.
today you will be number one. Forever you will be number one.
Títí ayérayé ìwọ máa jẹ́ aṣíwájú.
So there's no qualification.
Kò sí èròǹgbà kan.
Of course, at times there are qualifications, but sometimes he skips every parameter.
Ní gbogbo ìgbà ni Ọlọ́run máa ń mú àwọn èròǹgbà kúrò lọ́nà fún ọ.
And because it just pleases me to be gracious to somebody, I will be gracious.
Nítorí tó bá wù ú Fún láti ṣàánú, ó máa ń ṣàánú tán ni.
We move to Exodus chapter 34, verse 5 through 7.
Ẹ jẹ́ ká wá lọ sí Exodus orí ìkẹrìnléní ọgbọ̀n.
And the Lord descended in
And the Lord descended in the cloud and stood with him there
Olúwa sì sọ̀kalẹ̀ nínú àwọsánmọ̀. Ó sì bá a dúró níbẹ̀.
and proclaimed the name of the Lord.
Ó sì pe orúkọ Olúwa.
And the Lord passed by before him.
You see, when God says a thing, He does not keep His words.
Bí Ọlọ́run bá sọ̀rọ̀, kì í pa ọ̀rọ̀ rẹ̀.
When He makes a promise,
Tó bá ṣe ìlérí,
He fulfills His promises.
ó máa ń mú ìlérí rẹ̀ ṣẹ.
Except if the premise on which the promise is made, you skip.
Àyàfi ohun tó mú Ọlọ́run ṣe irú májẹ̀mú pẹ̀lú rẹ̀ ó kùnà.
Because For every covenant, every promise of God, there is a condition.
Fún gbogbo májẹ̀mú tí Ọlọ́run bá bá nìyàn dá, ó máa ní ohun ọ̀rọ̀ kan, ohun àmì kan.
There's a condition. Like Deuteronomy chapter 28, verse 1, it says, "If you will diligently hearken to my voice," and my commandments, then these
Gẹ́gẹ́ bí ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 14 sọ wípé bí ìwọ bá lè farabalẹ̀ tó gbọ́ ọ̀rọ̀ tó sì yí padà kúrò ní ọ̀rọ̀ búburú rẹ,
these blessings will come upon you.
àwọn ìbùkún yìí ni ìwọ yóò rí gbà.
And he now goes on to give us those blessings.
Ó wá tẹ̀síwájú láti sọ irú ìbùkún tá a máa gbà.
And at the end of that blessing, verse 13 and 14, he says, this, he also repeats, "These blessings will come upon you if you diligently
Lẹ́yìn rẹ̀. Lẹ́yìn ẹsẹ̀ 13 àti 14. Ó wá ní àwọn yìí yóò wá sí ìmúṣẹ tí ìwọ bá
follow my commandments."
farabalẹ̀ láti tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi yìí.
God's blessings do not come for free.
Ìbùkún Ọlọ́run kò wá lásán àbí lọ́fẹ̀ẹ́.
And like I always say, that even grace itself is not free of charge.
Bí mo ṣe máa ń sọ wípé oore ọ̀fẹ́ pẹ̀lú kì í ṣe ọ̀fẹ́.
There's always a price to pay.
Ó ní ohun tí ìwọ yóò san, ó ní ìdíyelé tí ìwọ yóò san.
So God will fulfill his purpose he made if you stand on his word and you are righteous before him.
Ọlọ́run máa mú májẹ̀mú rẹ̀ ṣẹ tí ìwọ bá dúró lórí ọ̀rọ̀ rẹ̀ tí ìwọ sì ṣe olódodo níwájú rẹ̀.
But the level of the righteousness, sometimes he can bring down his marking scheme so as to make you avail.
Ṣùgbọ́n irú òdodo tó wá ní, òun ló máa jẹ́ kó mọ irú ipò tí òun yóò fi ọ́ sí.
So, Exodus 34, verse 6.
Exodus orí ìkẹrìnléní
And the Lord passed by.
And the Lord passed by before him and proclaimed the Lord, the Lord God.
Olúwa sì ré kọjá níwájú rẹ̀. Ó sì ń ké pè é.
The Lord God merciful and gracious.
Thank you.
Olúwa.
We have seen how he fulfilled his promises.
Ẹ wo bí ó ṣe mú ìlérí rẹ̀ ṣẹ.
He fulfilled his promises.
Ó mú ìlérí rẹ̀ ṣẹ.
He fulfilled his promise, every promise that he makes,
Gbogbo májẹ̀mú àti ìlérí tí ó ṣe
that he has.